Bàbá, ìwọ ni agbára mi máa kọ́. Jésù, ìwọ ni agbára mi máa kọ́. Bàbá, ìwọ ni o, agbára mi máa kọ́. Jésù, ìwọ ni agbára mi máa kọ́. Ajá mi lọ sílé ẹkùn, ó ṣẹ́gun wálé. Àgùntàn mi lu kókó bọ́lẹ̀, ẹran tó pẹran jẹ. Jésù, ìwọ ni agbára mi máa kọ́. Bàbá, ìwọ ni agbára mi máa kọ́. Jésù, ìwọ ni agbára mi máa kọ́. Bàbá, ìwọ ni o, agbára mi máa kọ́. Jésù, ìwọ ni agbára mi máa kọ́. Ajá mi lọ sílé ẹkùn, ó ṣẹ́gun wálé. Àgùntàn mi lu kókó bọ́lẹ̀, ẹran tó pẹran jẹ. Jésù, ìwọ ni agbára mi máa kọ́. Agbára jagbára lọ, agbára jagbára lọ, agbára Ọlọ́run ju tèṣù lọ. Agbára jagbára lọ, agbára jagbára lọ, agbára jagbára lọ, agbára Ọlọ́run ju tèṣù lọ. Agbára jagbára lọ, agbára jagbára lọ, agbára jagbára lọ, agbára Ọlọ́run ju tèṣù lọ, agbára jagbára lọ. Mo mọ̀ mo tún lè ṣe ju ti ìgbàanì lọ. Mo mọ̀ mo tún lè ṣe ju ti ìgbàanì lọ. Ọlọ́run gbogbo ayé, agbára 1930. Mo mọ̀ mo tún lè ṣe ju ti ìgbàanì lọ. Ẹ lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Mo mọ̀ mo tún lè ṣe ju ti ìgbàanì lọ. Ọlọ́run gbogbo ayé o, agbára 1930. Mo mọ̀ bó tún lè ṣe ju ti ìgbàanì lọ. Mo kí ìwọ olùgbọ́ mi, mo kí ìwọ olùwò mi wípé a kú ìdédé ìwòyí. Mo gbàdúrà ní orúkọ Jésù Kristi, bí a bá rí alágbára ìran èyí tó ti wọnú májẹ̀mú ìmùlẹ̀ nítorí ti ayé rẹ, ọwọ́ agbára tó rọ Sọ́ọ̀lù lóyè fún Dáfídì yóò rọ̀ wọ́n lóyè lénìí ní orúkọ Jésù Kristi. Àdúrà wa tí ẹ̀mí Ọlọ́run ní ká gbà lénìí ni wípé kúrò ní abẹ́ àjàgà ìdè àwọn alágbára, àwọn afipá ṣe ìjọba, àwọn tí wọn kì í gbà kọ́mọ ológo ṣe ìjọba, àwọn tí wọn ò fi ààyè fún ìlérí láti ṣẹ, àwọn tí wọ́n gbé ara wọn kalẹ̀ gẹ́gẹ́ bí ọba, gẹ́gẹ́ bí ọ̀mọ̀ràn lórí ayé rẹ. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run ní ibẹ̀ ní ká dojúkọ lénìí. Màá sáré mú wa lọ sínú ẹsẹ̀ Bíbélì. Gbogbo wa la mọ ìtàn yẹn, ṣùgbọ́n ohun tó gbẹ̀yìn ẹni yẹn ni mo fẹ́ mú wa lọ tí mo fẹ́ ká mọ̀. Gbogbo wa la mọ ìtàn Sọ́ọ̀lù àti Dáfídì inú ìwé Sámúẹ́lì kínní orí 31. Màá bẹ̀rẹ̀ sí kà láti ẹsẹ̀ ìkíní. Àwọn Fílístínì sì bá Ísírẹ́lì jà. Àwọn ọkùnrin Ísírẹ́lì sì sá níwájú àwọn Fílístínì. Àwọn tí ó fi ara pa sì ṣubú ní òkè Gíbíà. Àwọn Fílístínì sì ń lépa Sọ́ọ̀lù àti àwọn ọmọ rẹ̀ kíkan. Àwọn Fílístínì sì pa Jónátánì àti Abinadabu àti Mekishua àti ọmọ Sọ́ọ̀lù. Ìjà náà sì burú fún Sọ́ọ̀lù gidigidi. Àwọn tafàtafà sì ta á ní ọfà, ó sì fi ara pa púpọ̀ ní ọwọ́ àwọn tafàtafà. Ẹsẹ̀ ìkẹrin. Sọ́ọ̀lù sì wí fẹ́ni tí ó rí ìhámọ́ra rẹ̀ pé, fa idà rẹ yọ kí o sì fi gún mi, Kí àwọn aláìkọlà wọ̀nyí kí ó má bàa wá gún mi, àti kí àwọn kí ó má bàa fi mí ṣe ẹlẹ́yà. Ṣùgbọ́n ẹni tí ó ru ìhámọ́ra rẹ̀ kò lè ṣe bẹ́ẹ̀, nítorí pé ẹ̀rù bà á gidigidi. Sọ́ọ̀lù sì mú idà náà, ó sì fi pa ara rẹ̀. Gbọ́, Sọ́ọ̀lù jẹ́ ẹni tó dúró wípé ní ti Dáfídì kò ní dé ipò ọba. Pẹ̀lú gbogbo ìlérí Ọlọ́run fún Dáfídì, pẹ̀lú gbogbo ìfàmì òróró yàn, pẹ̀lú gbogbo òróró tí Bíbélì sọ pé Sámúẹ́lì sì tú ìwo òróró lé lórí. Ṣùgbọ́n gbọ́ o, Sọ́ọ̀lù sọ pé kò sí ààyè fún sẹ́, wípé kò ní dé ipò yẹn. Gbọ́, àwọn Sọ́ọ̀lù ìran wà nínú ilé tó ti jáde tí wọ́n ní kò sí ààyè fún ìlérí láti ṣẹ. Wọ́n gbé ara wọn kalẹ̀ wípé kàkà kí ìlérí ó ṣẹ, ẹ̀mí wọn máa bọ́ sí ni. Gbọ́ orin tó wípé, láàrin ọ̀pọ̀ ènìyàn ṣàánú mi o, láàrin ọ̀pọ̀ ènìyàn ṣàwárí mi o, láàrin ọ̀pọ̀ ènìyàn ṣàánú mi o, láàrin ọ̀pọ̀ ènìyàn ṣàwárí mi o. Kàkà kí ìlérí máa ṣẹ, àwọn tí yóò kú yóò pọ̀. Kàkà kí ìlérí máa ṣẹ, àwọn tí yóò kú yóò pọ̀. Láàrin ọ̀pọ̀ ènìyàn ṣàwárí mi o. Gbọ́ o, kàkà kí ìlérí má ṣẹ lórí Dáfídì, ẹ̀mí Sọ́ọ̀lù bọ́ sí i. Àwọn Sọ́ọ̀lù ìran, àwọn afipá ṣe ìjọba, àwọn tó ní kò sí ààyè fún ọ láti dé ipò ìgbéga tí Ọlọ́run ṣètò fún ọ láyé. Gbọ́, o ò ṣèṣì wá sí ayé, o wá sí ayé fún májẹ̀mú kan láti gbé ògo jáde. Ṣùgbọ́n àwọn kan sọ pé kò sí ààyè. Jésù Kristi wá sí ayé láti ṣe ìlàjà láàrin àwa àti Ọlọ́run, ṣùgbọ́n Hẹ́rọ́dù sọ pé kò sí ààyè fún. Ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀. A rán Mósè wá sí ayé gẹ́gẹ́ bí aṣojú láti tú Ísírẹ́lì kúrò nínú ìgbèkùn wọn, ṣùgbọ́n àṣẹ ìgbàanì láti ọba ìgbà yẹn wípé kí wọ́n máa pa àwọn ọmọkùnrin. Bẹ́ẹ̀ náà ló wà nínú ilé tí èmi àtẹ̀yin ti jáde, bẹ́ẹ̀ ló wà nínú ìran tí wọ́n ti bí wa. Àwọn afipá ṣe ìjọba, àwọn tó ní kò sí àyè, àwọn tó ní tó sọ wípé kàkà kéku má jẹ sèse, wọ́n fi ṣe àwàdà. Ṣùgbọ́n bí iyẹ̀ bá ṣílẹ̀ ni ó ń lọ nínú àdúrà, jọ rí àdúrà yẹn gbà, nítorí wípé ó ní iṣẹ́ ńlá tí Ọlọ́run ṣetán láti ṣe nínú ayé rẹ̀. Ọba tó ṣàṣepé iṣẹ́ nínú ayé Dáfídì tó dé ipò ìmúṣẹ, tó dé ipò ọba, tí gbogbo ìlàkàkà Sọ́ọ̀lù òdènà rẹ̀, ọba yẹn sì ń bẹ lójú iṣẹ́ o. Ọba yẹn wà fún ọ, ọba yẹn ò fi ọ sílẹ̀. Ṣùgbọ́n kí ló wà láàrin ìwà àti Ọlọ́run? Ohun tí mo sọ ni wípé báwo ni ìṣepọ̀ rẹ pẹ̀lú Ọlọ́run? Ṣó o wà lójú ọ̀nà? Ṣó o tí ì kúrò lójú ọ̀nà? Ṣé o ò rí pásítọ̀ tàbí wòlíì gẹ́gẹ́ bí Ọlọ́run? Ní tó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ nìyẹn lẹ́nu. Wọ́n ti rí ìránṣẹ́ Ọlọ́run gẹ́gẹ́ bí Ọlọ́run wọn. Ibi tó bá darí wọn sí ni wọ́n máa darí sí. Gbọ́, o ní àǹfààní láti bá Ọlọ́run sọ̀rọ̀. Bá Ọlọ́run sọ̀rọ̀ nínú kíka Bíbélì, bá Ọlọ́run sọ̀rọ̀ lórí ekún rẹ, bá Ọlọ́run sọ̀rọ̀ nígbà tí ó wọ̀, nígbà tí kò wọ̀. Ọlọ́run ṣetán láti gbọ́. Ó ń lọ nínú àdúrà lẹ́nu. Gbọ́ o, àdúrà àkọ́kọ́ ni pé gbogbo agbára tó lòdì sí ìṣèjọba rẹ nínú ìran tá a ti bí ọ, tó ní kàkà kéku má jẹ sèse pá fi ṣàwàdà, èyí tó ń fogun jà ọ́, èyí tó ń fara ní ọ́, èyí tó mú ọ sá eré láyé bẹ́ẹ̀ ni pé òmù eré sá lónìí, ọwọ́ agbára tó yẹ̀yẹ́ agbára Sọ́ọ̀lù lórí Dáfídì, ó yá kó yẹ̀yẹ́ wọn lórí rẹ ní orúkọ Jésù Kristi. Gbọ́, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ láàyè, gbogbo àwọn àṣejọba ilé tó ti jáde, ẹni tó gbé ara ẹ̀ kalẹ̀ gẹ́gẹ́ bí Sọ́ọ̀lù ìran tó lò ní dé ipò ìmúṣẹ láyé, èyí tó wá ń lọ lójú ayé títí tó ojú oorun ló tún kàn wípé tó bá máa gbà lọ́jọ́ máa fi ṣe, tó ní kò sí ààyè fún ọ láti ní ìsinmi, èyí tó mú ọ ti inú ogun kan bọ́ sí òmíràn lẹ́nìí. Bíbélì wípé gbogbo ìgbéraga Móábù la ó já wálẹ̀, bó ṣe wù kó ga tó nínú ilé tí a ti bí ọ. Lẹ́nìí, ọwọ́ agbára tó já Sọ́ọ̀lù wálẹ̀ fún Dáfídì, ó yẹ kó gbé wálẹ̀ bẹ́ẹ̀ fún ẹ lórúkọ Jésù Kristi. Gbogbo alágbára èyí tó ń fogun jà láyé, gbogbo alágbára èyí tó ti mọ ètò rere Ọlọ́run nínú ayé rẹ̀, gbogbo alágbára èyí tó ti mọ ìlérí Ọlọ́run nínú ayé rẹ̀, Tó wá gbógun fogun ja ìlérí Ọlọ́run nínú ayé rẹ, tó ń gbógun ti ètò rere Ọlọ́run nínú ayé rẹ, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ láàyè lẹ́nìí, ọwọ́ agbára ó yá kó yẹ̀yẹ́ wọn lórúkọ Jésù Kristi. Gbogbo ìlàkàkà àwọn alágbára ìran lórí ayé rẹ, gbogbo eré ìje àwọn alágbára ìran lórí ògo rẹ, gbogbo eré ìje àwọn Sọ́ọ̀lù ìran lórí ògo àti àyànmọ́ rẹ tó ní kò ní fọhùn lẹ́ni, ọba tó yẹ̀yẹ́ eré ìje Sọ́ọ̀lù lórí Dáfídì, ó yá kó yẹ̀yẹ́ wọn lórí rẹ ní orúkọ Jésù Kristi. Bíbélì wípé Sọ́ọ̀lù sì mú idà, ó fi gún ara rẹ̀, ó pa rẹ̀. Gbọ́ o, gbogbo ẹ̀dá ènìyàn tó lóun ò ní gbà kí ìlérí ó ṣẹ, èyí tó ń lépa ìṣerere rẹ ní gbogbo ọ̀nà, èyí tó jẹ́ pé ní kòríta tó dúró sí tó ti ń jà lógun lọ́dọọdún lónìí, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ láàyè, ẹ̀mí rẹ̀, ẹ̀mí mímọ́, ó yá kó fi ṣe ètùtù ìgbésókè rẹ ní orúkọ Jésù Kristi. Gbogbo ìpéjọpọ̀ àwọn ìmùlẹ̀ àgbà ìran tá a ti bí ọ, gbogbo ìpéjọpọ̀ àwọn àgbà ṣàṣàṣà ilé tó ti jáde, ìlú tá a ti tọ́ ẹ, èyí tó máa ń fogun jà àwọn ọmọ ológo ilé àti ìlú tá a ti bí ọ, èyí tí yóò jẹ́ kí ètò rere Ọlọ́run ó ṣẹ láyé rẹ. Gbọ́ o, a ò ní kó má dàgbà, wọ́n jẹ́ kó dàgbà lójú ayé, ṣùgbọ́n wọn ò jẹ́ kó ní nǹkan àgbà lọ́wọ́. Wọ́n sọ ẹ́ dọ́mọ àgbẹ̀ pákároko nínú ìmùlẹ̀ wọn. Gbogbo ìpéjọpọ̀ wọn lẹ́nìí, bí Olúwa ti ń bẹ tẹ́ẹ̀mí rẹ̀ ń bẹ láàyè, iná dá, àrá dà, ó yá òkú fi túká ní orúkọ Jésù Kristi. Gbogbo ìpàdé pàjáwìrì tá a torí rẹ pè, gbogbo ìpàdé pàjáwìrì tá a torí ògo àti àyànmọ́ rẹ pè, èyí tí wọ́n ti fi ń ja ògo àti ìṣeré rẹ lógun lọ́dọọdún, èyí tí yóò jẹ́ kó ohun rere ó jáde nínú ayé rẹ lẹ́nìí, ọwọ́ agbára, ọwọ́ agbára, ọwọ́ agbára tó kó Ísírẹ́lì jáde kúrò ní oko ìsìrú, ó yá kó tú wọn ká ní orúkọ Jésù Kristi. Gbọ́ o, gbogbo ohun tí a ti dì, gbogbo ohun tí wọ́n ti parí, gbogbo èdìdí tí wọ́n ti dì lórí ayé rẹ kó má bàa jẹ́ ẹni ńlá láyé, ọba tó ní agbára tó tú gbogbo èdìdí méjèèje tí ẹnikẹ́ni ò lè tú, mo wọnú májẹ̀mú yẹn lọ. Gbogbo èdìdí tó ń lòdì sí ògo àti àyànmọ́ rẹ léde, ọwọ́ Ọlọ́run ó yá kó bẹ̀rẹ̀ sí tú wọn ní orúkọ Jésù Kristi. Gbogbo òpó ìran èyí tó ogun àti àwọn alágbára ilé rẹ farati, tí wọ́n fi ń dá ayé rẹ lógun, tí wọ́n fi ń pọ́n ẹ lójú lẹ́nìí, ẹ̀mí mímọ́ ó yá kó yẹ̀ wọ́n wálẹ̀ ní orúkọ Jésù Kristi. Ní gbogbo ọ̀nà rẹ nínú ìrìn àjò rẹ láyé, bí a bá wá rí ẹnikẹ́ni tó ti wọnú májẹ̀mú ìmùlẹ̀ òkùnkùn, bóyá májẹ̀mú ẹ̀jẹ̀ ni àbí májẹ̀mú àjàbí ìran tá a ti bí ọ ni, àbí májẹ̀mú ìbọ̀rìṣà ilé tó ti jáde, gbọ́, mo wọnú májẹ̀mú ìgbékọ́ Jésù Kristi lórí ìdílé rẹ. Mo wọnú májẹ̀mú adé ẹ̀gún lórí Jésù Kristi. Gbọ́, mo wọnú májẹ̀mú ìṣú ọwọ́ àti ti ẹsẹ̀. Mo wọnú májẹ̀mú ọkọ̀ tí a gún Jésù Kristi níyà. Mo wọnú májẹ̀mú ọtí kíkan tí a fún Jésù Kristi Olúwa wa mu. Gbọ́, mo wọnú májẹ̀mú pàṣán tá a fi na Jésù Kristi. Mo wọnú májẹ̀mú ọ̀rọ̀ méje orí igi àgbélébùú. Mo wọnú májẹ̀mú ipò òkú ọjọ́ mẹ́ta. Mo wọnú májẹ̀mú àjíǹde ọjọ́ ìkẹta. Mo wọnú májẹ̀mú ìgbàsókè Jésù Kristi. Gbogbo májẹ̀mú wọ̀nyí, ó yá kó máa bà á jẹ́ lórí rẹ lórúkọ Jésù Kristi. Láti ìsinsìnyí lọ, ògo ńlá kó bú jáde, kó rí ọwọ́ Ọlọ́run fún ìyanu. Ipò yẹn lọ kó lọ gbà lórúkọ Jésù Kristi. Ipò àṣẹ lọ gbà lórúkọ Jésù Kristi, kó o sì bẹ̀rẹ̀ sí ń pàṣẹ. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín ní orúkọ Jésù.